Gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò wa, ètò yín, bá ṣe máa ń mú wá fún yín nínú gbogbo ọjọ́. Èmi ọmọ yín náà ni àbúrò yín, last born yín, Òrèǹtẹ̀yẹ yìí oge tẹ́tí mọ̀. Ẹ̀yin olólùfẹ́ ojú tó lé káàkiri àgbáńlá ayé, à ń kí n ṣe dáadáa la bá yín. Èmi máa ń nígbàgbọ́ àti pé bí mo ṣe máa ń gbà ládùúrà kí gbogbo olólùfẹ́ wa pátápátá dáadáa la máa máa bá wọn láṣẹ aláwòrábí. Ibo la wà lánàá? Bàbá àlùbáríkà náà la wà ní Gbódú, bàbá wẹ̀bí dànù, tí bàbá lálóríire, bàbá àrídùnnú ẹ̀ tí wọ́n wà ní Gbódú la wà lẹ́nìí. Ẹ̀ tí wọ́n bá ti wà ń bẹ̀, ọ̀rọ̀ kàyéfì, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó ń ju etí ń gbèsè, ọ̀rọ̀ tó ń tún ilé ṣe, ọ̀rọ̀ tó ń gbéyàn lékè, òun náà la máa mú wá ẹ̀yẹ fún yín. Ọ̀rọ̀ bàbá la wà yìí. Bàbá, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ káàkiri.
Ó ṣe yèyé oge, ẹni ṣiṣẹ́ o.
Allahumma amin.
Àní sílẹ̀ tẹ́ o.
Àmín.
Gbogbo bó ṣe wù kó le tó, Elédùà ò ní jó le mọ́ wa.
Àmín.
Àní gba lẹ́tà àbànújẹ́ tó fi dórí aláṣẹ wa, òyìnbó wa, ọ̀gá wa, bàbá wa, ọmọ wa, ọ̀rẹ́ bàbá ẹ̀,
Àmín. ìmùlẹ̀ bàbá ẹ̀,
ẹ̀gbọ́n bàbá ẹ̀, ojú tó lé number one, gbogbo wa ló tùbà yóò túṣẹ́ o.
Allahumma àmín. Ẹ̀yin ará iléeṣẹ́ ti rí bó ṣe ń lọ níbí báyìí náà làwa wà, wọ́n ní iṣẹ́ làwa ń ṣe ń bí, ìyẹn ní Ojútólé TV. Bàbá, lẹ́nìí tí a máa gbéyẹ̀wò lẹ́nìí pé a fẹ́ sọ̀rọ̀ nípa ewé àti egbò, ibẹ̀ láti fẹ́ lọ mú tèmi wá. A fẹ́ sọ̀rọ̀ nípa èso àti ewé ẹ̀. Èso tá a máa sọ lénìí, òun ni èso máńgòrò tó ní ìgbà àti pé ewé ẹ̀. Gbogbo wa la mọ̀ pé èso máńgòrò nígbà. Àwa dẹ̀ rò pé ká kọ̀ tí ẹ̀ mú, a bá ti mú ká jù ú nù, a bá ti fèpo ẹ̀, a ti mú omi inú ẹ̀ ká jù ú nù. Ṣùgbọ́n ewé ẹ̀ ní ọ̀pọ̀ ènìyàn kò mọ̀ nǹkan tó wúlò fún. Ibẹ̀ la fẹ́ lọ lénìí.
Ó ṣe yèyé oge. Ha, mángòrò ló sọ̀rọ̀ ẹ̀ báyìí. Igi ọlá, igi ọlà, igi àlùbáríkà, igi ìdùnnú. Ha, mángòrò. Sórí mángòrò bẹ́ẹ̀ ṣe ń wò ó, kò ń ṣe igi lásán o. Tí igi mángòrò àti èso rẹ̀, gbogbo nǹkan tọ́lọ́run kọ mọ́, nǹkan abẹ̀mí ni tí máa fúnyàn lókun lára. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí ewé kan ń bẹ wọ́n ń pè léwé kéésò nìkan o. Ewé kan ń bẹ wọ́n ń pè léwé ṣépèlébà.
Ṣépèlébà.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá wà pẹ̀lú ewé mángòrò tí wọ́n bá fi ṣe àgbo, kò síbi tí ibà apọ́njú tí ó wà lára ẹni tí ò ní kúrò. O tún gbọ́ yún lónìí. Number one. Number two, sórí ewé mángòrò, ewé mángòrò. Ah! Ṣé ẹ rí èpo rẹ̀ ń, téèyàn bá lọ lè ṣí i, kó wá sè é, tó bá sè é tán, àwa fi kán kínkínní, a fi sí i. Tó bá fẹ́ Èpo ara mángòrò, tí wọ́n bá sè é, tí wọ́n pa á, tí wọ́n sè é, tó bá wá hó, wọ́n wá fi kán kínkínní, wọ́n wá fi sí i.
Èpo ẹ̀ gangan.
Tó bá fi sí i, wọ́n wá jó yọ ọmọ yóò tó sè é papọ̀. Wọ́n á wá lọ mú èpo ni wọ́n á kó dànù. Wọ́n á wá mú omi tí wọ́n fi ṣe èpo mángòrò, wọ́n á wá wá ike kan, wọ́n á rọ́ sí i. Sọ wá rí àṣẹ Ọlọ́run tó wá wà tó ti wu ara ẹ̀ báwọn. Ó ní pé bí ẹ̀jẹ̀ èèyàn ṣe máa sùn ni ó ṣe sùn.
Ní tọrọ sí yẹn.
Bẹ́ẹ̀ àṣẹ Ọlọ́run ni bí wọ́n rọ́ sí wọn. Tí wọ́n bá fẹ́ lò ó báyìí, àfi kí wọ́n tún gbómi kaná, kí wọ́n gbèdì rọ́bà kaná. Tó bá tó yọ ní
Ó tó máa jáde.
Bẹ́ẹ̀ ni, ní ó tó jáde, ní ó yọ ọmọ yọ, yóò tó tún yọ, ní ó tó yọ jáde nínú kẹ́gì. Téèyàn bá wá ní òun ò ní ẹ̀jẹ̀ lára, tí wọ́n wá fẹ́ fa ẹ̀jẹ̀ sí i la, mo ti ṣe é rí fáìmọ̀ iye. Tó ní kò sẹ́jẹ̀ lára òun, ò rówó tó òun fi fẹ̀jẹ̀. Mo léyìn àbó mi já dógùn wò. A bá gbé a lọ wá èpo mángòrò àṣẹ, ó mú, yóò wá máa fi mílíìkì sí, ó lè máa foyin sí, yóò wá máa mú díẹ̀, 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 gáàsì sì ni tí wọ́n fi mú bí àwọn ni wọ́n máa fi mú ẹyọ kan lójúmọ́, ẹyọ kan lójúmọ́, ẹyọ kan lójúmọ́.
Èèyàn gbọ́dọ̀ mú fúnjọ́ 16 o, 16 days kọ́ ní jẹ́ bẹ́ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Nígbà téèyàn mú láàárọ̀ láàárọ̀ fọjọ́ 7, yóò dá dúró. Téèyàn bá mú fógún ọjọ́, òun tọ̀ òun ó tún fa ẹ̀jẹ̀ kúrò lára rẹ̀. Kí ni mo wí?
Bóńtọ̀ òun máa fa ẹ̀jẹ̀ kúrò lára ẹ̀.
Ah, ẹ̀jẹ̀ rẹ̀ ó ti pọ̀, yóò di tí ọmọ sùn. Àṣẹ wà lára mọ́ngòrò púpọ̀. Àṣẹ tó wá wà lórí ewé àtegbò téèyàn fi ráyé ẹni ṣe. Kí ni oní mo wí?
Pé ewé ẹ̀ àtegbò ẹ̀, ó tún ní nǹkan míì tó tún ṣe.
Sọ wá rí egbò rẹ̀ ń, téèyàn bá ní òun ní kíndìnrín problem.
Kidney problem.
Bẹ́ẹ̀ ni, a wà lọ hu egbò ìdí mọ́. A mọ̀ jẹ́ tó àṣírí ọ̀rọ̀ tán, ẹja fìyẹn lẹ̀ lónìí.
Wípé ó wúlò fún nǹkan míì lágọ̀ọ́ ara.
Ó tún wúlò fún nǹkan mi tá a bá ní bàbá ṣe ṣe ṣẹ́gẹ̀tì ọ̀rọ̀ mi tó. Tí wọ́n bá tún ní wọ́n bá gbé kinní yìí sí i, á fọ̀ ọ́, kinní mi ọ̀ wá sọ lára ẹ̀, á sọ bí ẹni pé kíndìnrín mi sọ lára ẹ̀ ni. A wá máa ṣe mímì rẹ̀, a wá máa kanlẹ̀, àṣẹ Ọlọ́run wà máa ṣe àṣẹ Ọlọ́run. Ah, mọ́ngòrò ló ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ẹ ṣé ṣàmọ̀ pé tá a bá mú máńgòrò gangan, bàbá, tá a bá ti mú- Tá a bá ti mú, ó máa ń ní kinní kan tó máa ń wà nínú ẹ̀ báyìí, bí pẹlẹbẹ báyìí tí a máa ń sọnù.
Ó tún kú igi kan o.
Ẹ ti mọ nǹkan tí mo sọ yẹn.
Mo ti mọ.
Ṣé ìyẹn náà tún ní
Ẹ sórí kóró òun, ó tó ní bí wọ́n ṣe ṣe é. Ọlọ́run Elédùà má jẹ́ kéèyàn ó légbò àdá àjìná.
Àmín Ọlọ́run.
Ó tún ní ewé tá a tún máa pò mọ́ tá a bá ṣe tí kóró rẹ̀ tó tún wo òun pẹ̀lú ewé kan náà tó wà, wọ́n ń pè léwé ìjẹ̀bù. Kí ni oní mo wí?
Ewé ìjẹ̀bù.
Igi ìjẹ̀bù. Kí ni mo tún pè é?
Igi ìjẹ̀bù.
Sórí igi ìjẹ̀bù yìí, tí wọ́n bá pa á láàárọ̀, kí ni mo wí?
Tó bá pa láàárọ̀.
Tó bá dalẹ́, tẹ́ bá débẹ̀, yóò bò.
Ó máa tún bọ̀ padà.
Ẹ ní mọ bí ẹ ti pa mọ́. Àṣẹ Elédùà ni. Ìyẹn ni wọ́n fi ń pè é ní jẹ̀bù.
Fún ẹ̀yin aráalé tí ẹ tún fẹ́ mọ̀ púpọ̀ nínú ewé mángòrò, èpo mángòrò kan tó tún wúlò fún, tó jẹ́ nípa ká tó fi ṣe ìlera fún ọmọ ẹ̀dá tàbí ká tó fi wá àtìlà àti ní ìfọ̀kànbalẹ̀, Bàbá Àlùbáríkà náà lè máa pè. Bàbá Àlùbáríkà Wẹ̀bí Dànù tó wà ní Gbódú. Ẹ pè wọ́n sórí 08023829492, 08023829492. Bíkíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ make sure pé ẹ dé Ìkòròdú Garage, ọmọ tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, ẹ bọ́lẹ̀ ní Gbódú Junction. Bó ṣe ọmọ kékeré gan lẹ bèrè pé ọ̀dọ̀ Bàbá Àlùbáríkà lẹ́ ń lọ, àmúyín débẹ̀. 08023829492. Bàbá, ẹ bá mi ṣàdúrà fún.
Elédùà, àìsàn burúkú má jẹ́ ó ṣe wá o.
Àmín.
Má jẹ́ arógun ìdààmú o. Gbogbo àìsàn, Ọlọ́run má jẹ́ ó ṣe wá o. Má jẹ́ àìsàn ṣe Nàìjíríà lọ́wọ́ báyìí, Ọlọ́run jẹ́ á gbádùn o. Gbogbo àgbáńlá ayé, Ọlọ́run jẹ́ ó gbádùn o. Má jẹ́ àrí dààmú o. Má jẹ́ arógun àsárékí o. Ẹni bá pogun ní òrogun o, ẹni bá pọ̀tẹ̀ ní òrọ̀tẹ̀. Àwọn òpogun àpọ̀tẹ̀, ogun ò ní jà wá, ọ̀tẹ̀ ò ní mú wa. Gbogbo nǹkan àgbèdè àgbọ̀ra wa yìí o. Ọlọ́run jẹ́ agbọ́ra wa yìí o. Àgbà àwọn aláṣẹ wa yìí o. Wàláhùlà wàlà
Alákùátá ńlá abilà ilà ilẹ̀ àzù.
láyà
Ẹ̀yin aráalé, ẹ máa tẹ̀lé Ojútólé TV, ẹ dẹ̀ máa tẹ super thanks. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.